Aláròye máa wí o.
Àwọn eléyìí yóò pẹ́ lẹ́wọ̀n o, ọmọdébìnrin kan ni wọ́n fipá ṣe kínní fún lọ́fà. Akóló iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbọ̀ Nigerian Security and Civil Defence ẹ̀ka tìpínlẹ̀ Kwara ní àwọn afurasí mẹ́ta kan, Adeleke Òkè, ẹni ọdún 81, Síkírù Lawal, ẹni ọdún 37 àti Moshood Sulaimon, ẹni ọdún 37 wà báyìí. Ọmọdébìnrin ẹni ọdún 12 kan ni wọ́n fipá bá lò pọ̀. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ ẹ̀ṣọ́ ọ̀hún ní Kwara, Ayọ̀ọ́lá Michael Ṣọlá fi síta lọ́jọ́bọ́ tosidee ọjọ́ kìn-ín-ní oṣù kẹsàn-án ọdún 2024 yìí ló ti sọ pé ọjọ́ Àìkú Sannde ọjọ́ kìn-ín-ní oṣù kẹsàn-án ọdún 2024 yìí lọ́wọ́ tẹ àwọn afurasí náà nílùú Ọfà lẹ́yìn tí bàbá ọmọdébìnrin ọ̀hún mú ẹ̀sùn wọn wá síléeṣẹ́ àwọn ẹ̀ka tìlú Ọfà. Ó ní ìwádìí fi hàn pé àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta yìí ti ń bá ọmọ ọdún 12 yìí lájọṣepọ̀ ọjọ́ ti pẹ́ tí wọ́n sì máa ń dúnkookò mọ́ ọn pé tó bá sọ fún ẹnìkan àwọn máa pa á ni. Wọ́n padà jẹ́wọ́ pé lóòótọ́ làwọn máa ń bá ọmọ ọ̀hún láṣepọ̀, ó sì ti pẹ́ táwọn ti ń hùwà yìí. Ọ̀gá àgbà àjọ náà ní Kwara, Umar J.G. Muhammad fi àìdùnnú rẹ̀ hàn lórí ìṣẹ̀lẹ̀ náà. Ó rọ gbogbo olùgbé ìpínlẹ̀ Kwara kí wọ́n máa mójútó àwọn ọmọ wọn, kí wọ́n sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ náà láti dẹ́kun ìwà ìfipábánilòpọ̀. Ó ní lẹ́yìn ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí, àwọn yóò fojú àwọn afurasí náà balẹ̀-ẹjọ́. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.